Ọmọ ọwọ́ gbà mo wà lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà mí gbé, ikú ò pa mí.
Iṣẹ́ Ọlọ́run ni.
Mo rákọ̀rọ̀ délé olódì àwọn tí ò fẹ́ ń wáyé rárá.
Bàbá.
Bàbá ọ̀ṣọ́ mi, oore rẹ̀ yìí ò làkàwé. Láti rákọ̀rọ̀ títí dánmọ́ ìrìnsẹ̀ ọ̀ṣọ́ mi o. Títí mo fi wá dàgbà lágbà o. Ìgbà tí mo rọ̀ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo wá rí pé ó ga òkú pọ̀. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀.
Alágbádá iná aláwọ̀
Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá.
Ọlọ́run tó gàjà ẹ lọ.
Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀. Ogun tẹ́nìyàn ń jà lágbà ó pọ̀ jógún ìgbà èwe lọ. Torí ẹni ayé balẹ̀ táyé ò rí mú lógún tó sanra ń dojúkọ. Ìdí táyé fi ń lé ní óyé ayé Ọlọ́run mímọ́ o. Ojú ogun láyé jẹ́ fẹ́ni tó wáyé o wá ṣe rere.
Bẹ́ẹ̀ni.
Mo wá ronú jinlẹ̀ àánú rẹ lórí ayé mi. Èmi rí i pé ọ̀gá òkú pọ̀.
Ìgbà tí mo ronú
Ìgbà tí mo rò ó àánú rẹ lórí mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá. Ìgbà tí mo rò ó àánú rẹ lórí mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀.
Ọlọ́run ńlá ó ṣé.
Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ láyé mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá.
Òṣùbà rẹ̀ rèé bàbá.
Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ láyé mi.
Ìbà rẹ̀
Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀. Ó ṣé Ọlọ́run, ìwọ ló jẹ́ kéwàá ayé fún mi dá.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Ìyà tó jẹ mí, kò jẹ́ kó jẹ mí gbé ó bàbá òṣè.
Ṣé bí ìwọ ni?
Apọ̀mọ́mọ́ wẹ̀yìn, olùṣègùn fún ní Ọlọ́run ìwọ ni. Ìwọ ló gbé mi ró, ènìyàn lè ṣe yí ó àfiwọ́.
Rárá rárá kò sí.
Ó gbé mi sókè gogoro, òṣùbà rẹ̀ rèé ó bàbá. Èyí ni mo ṣe ṣírò fún títí ọgbọ́n orí mi.
Ọgbọ́n orí mi ò gbé.
Ìgbà tí mo rò ó, ìfẹ́ ńlá rẹ̀ lórí mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá.
Mi láyà bàbá.
Ìgbà tí mo rò ó, ìfẹ́ ńlá rẹ̀ lórí mi.
Ó jọ mí
Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀.
Ọlọ́run tó gbani mọ́ ìbà rẹ̀
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá.
Ọlọ́run tó tóbi.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Ńlá ńlá
Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀. Ọlọ́run tó ga ó wà lókè, Ọlọ́run tó ń bẹ nínú ayé, ó kéré títí ó gbanú ènìyàn, ó wà lọ́tún wa, ó wà lósì wa, àyíká wa gbogbo wà níbẹ̀. Òun lọ́lọ́run abẹ́tílùkára láàrin aláwọ̀ dúdú ń ṣiṣẹ́ lọ. Àyìnrí ènìyàn wọn ríṣẹ́ rẹ̀, aláwọ̀ funfun wọn tẹríba fún. Aláìmọ̀ kan wá ṣe béèrè wípé ta lọ́lọ́run, ta lọ́lọ́run? Àyànfẹ́ ẹ máa dá wọn lóhùn pé ibi gbogbo ló wà. Ibi gbogbo ló wà. Ọlọ́run àgbáyé, ibi gbogbo ló wà. Ibi gbogbo ló wà. Àní kò síbi tójú Ọlọ́run ò tó. Ibi gbogbo ló wà. Ọlọ́run ńlá.
Ibi gbogbo ló wà. Ibi gbogbo ló wà, Olódùmarè. Ibi gbogbo ló wà. Ó bẹ láàrin àwọn áńgẹ́lì mímọ́. Ibi gbogbo ló wà. Kò síbi tẹ́ pọ̀ lọ́rùn sí tí ó wà o. Ibi gbogbo ló wà. Ibi gbogbo ló wà bàbá o. Ibi gbogbo ló wà. Ọlọ́run àjànàkú. Ibi gbogbo ló wà bàbá. Ibi gbogbo ló wà. Ó ń bẹ lọ́kàn rẹ tó bá gbà á láàyè. Ibi gbogbo ló wà. Ibi gbogbo, ibi gbogbo.
Show their gratitude to God for the life of Mrs. Badmus. In a few minutes, they'll be coming in. If you can all oblige me, once they come in, I would like everybody to stand up and give them a round of ovation. Just clap. And if you can't stand, I understand. But they'll be coming in any minute from now. So please pay attention. Thank you, thank you for your patience. What version? But it's going to have the details that matter. Now, the book only has three chapters. The book was given to me by my dear friend Solo. I read it over and over again, and I can't lie, I shed a tear myself. Tear of joy, like I said. So, let me begin with chapter 1. Chapter 1 was titled, "And Then an Angel Was Born." Once again, "And Then an Angel Was Born." This beautiful lady you see here has nine siblings. She was born in Surulere, Lagos. Anybody who knows Lagos knows Surulere. Surulere people are special. They're a different kind of breed. I guess that's where she got the smiles and the joy she carries with her every day. From Surulere, she moved around to Ikorodu. From Ikorodu, she started her elementary school in Sijuade Primary School. From the primary school, obviously she went to secondary school. And this is kind of funny. She went to a secondary school called All Saints Secondary School. Can you imagine an angel in All Saints Secondary School? Doesn't it align? Are you following me? You know, an angel in All Saints. From All Saints School, she moved on to the university. The university she attended is called UNAD. For those who know, that's the university in Ado Ekiti. So, that's the brief history of childhood. And then an angel was born. This beautiful lady, this fantastic woman, was born as Toluwalashe Janet and her maiden name, which I forgot to write down, is Bamidele. I remember. Thank you. See, she's correcting me from behind. Bamidele. Now, when she got to college, her first year in college, we move on to chapter 2. I told you it's just three chapters. Chapter 2 is very significant. Chapter 2 is titled, "And Then Came Solo." Now, when she got to college in her first year, this is where it gets interesting. She was in school doing what she was supposed to do. One day she went out of school and was heading back to school. So she took a bus, public transportation. Now, Was in the bus. She was sitting obviously with a lot of people, right? And the bus stopped for a break. So people came out of the bus to get some food. A little birdie told me he went to eat, but it might have been number two, I don't know. Anyway, this man was in the bus with this beautiful lady, and when he read out, the bus driver was ready to go. So the bus driver started the bus and was ready to move out. Guess what? This beautiful angel you see said, "No, you can't go. There are two people that are not back yet." You guys can guess which one of those two people are. Anyway, so she literally got into an argument with the bus driver. Can you imagine this beautiful lady with her beautiful voice arguing with the bus driver? She said, "You can't go. We still have two people that are not here." Well, my dear friend, my dear friend, he was with his friends and they were hanging out, and by the time they got back, they found out they were about to be left. So he was curious, like, wow, why was this lady fighting for the bus driver to wait for us? Little did she know, she was already writing another chapter in her life. So, as you guys know, especially all the guys in white agbada, when you see a beautiful lady like this fighting for you at the bus stop, you start to think, well, maybe I'm Denzel Washington or something. She must like me. Well, that wasn't the case. So my friend, Solo, he said, "Thank you for fighting for us." The bus waited and they left. So obviously they carried on the conversation in the bus. They got to where they were gonna go. They came down. Eventually, obviously, numbers were changed. Now I'm gonna fast forward. Okay. I was cross-checking to make sure I didn't miss anything. I'm old. I try to cram all this, so I'm doing the best I can. Anyway, they exchanged information. So later on in the evening, Solo tried to get in touch with her. He tried to, what did the kids say now? Solo tried to shoot his shot. Oh my God, little did he know. This girl that fought for me to get on the bus, why would she not return my calls? Why doesn't she want to hang with me? This went on, believe you me, for months. This beautiful lady was like, "No, I didn't do that because I just did that because that's who I am." Fast forward, it gets interesting. How did this relationship start? So because Solo has been trying, and many men can understand this. He's been trying for months. She would not give him time. So he talked to a gentleman in his neighborhood that, "Man, I like this girl so much. I have never seen anything this beautiful. I have never met anybody who has impacted me like this." So the man told him, "You call her every day." He goes to her house, talks to the siblings, and been waiting for her outside. But she just would not come to meet him. So he said, "You know what? How many months?" It's been like 7, 8 months. Every day, every weekend. It was kind of tough. I wouldn't go into detail because I know everybody is itching, the food is ready, the music is about to go, so I wouldn't go into too much detail. So please forgive me for that. But after all said and done, the relationship started. Solo knew he had a problem. He had to win the family over. So he called one of his good friends. He said, "I'm gonna go to her house. All the kids hear this, or all the single people. I'm gonna go talk to her father and say, I'm in love with your daughter. I have good intentions. I want to marry her.
I have never met anybody like her. And the friend said, "Okay, we'll go there tomorrow at 7 p.m." At 7 p.m., so we found out the friend was a no-show. But he went behind her and talked to the dad. And the dad was like, "Wow, that's so courageous. A gentleman that would do this, he must really be something." So he kind of like checked that off and said, "You know what, go ahead." Caveat, Solo was going to come to America. Solo did not tell the wife to be that he was coming to America all this time. So once they started the relationship, Solo said he's going to America while she was pregnant with her son. This is 2009. So she was upset, obviously. And then Solo said, like Arnold Schwarzenegger, he said, "I will be back." And we thank God he did come back, and here they are today. So it's a great pleasure and a great honor for me to have tell this story of how this beautiful couple came together. I hope you enjoyed the story, and my intention was to get a couple of people who followed the story from the beginning to say a couple of things. But because of time, we wouldn't go into that. So thank you everybody for listening. I hope you enjoyed the story, and thank you for coming. We shall keep going. Thank you, thank you, thank you, thank you.
They don't know, they don't know, they don't know what's going on.
In that story, two beautiful kids were born, Hassan and Zainab. And Zainab. They're sitting up front here. Almost have your seat, please. Oh my God. Who won that one? Who won that one? Birthday girl killed it. Birthday girl Solo. You still have your chance later. You still have your chance. But ladies and gentlemen, it's 1-0. That was fantastic. I really enjoyed that. Now, we all go dance tonight. They danced first. Eventually, we all gonna get on the dance floor. But please, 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 I have a public announcement. I don't want anybody coming to the dance floor dancing pre-COVID styles. Whatever dance move you're gonna do tonight has to be post-COVID, if there's such a thing. Okay? All right, thank you. Now, we're gonna take some pictures. So we're gonna have guests take pictures with the celebrant. We're gonna do this gently so that we can cover everybody as the night goes on. While we're taking these pictures, music will be playing. They're gonna be serving some snacks, some drinks, and we're gonna proceed with the party. So, once we know the group that is coming first, I'll come to your table and let you know. And then you take your pictures and you go back to your seat. So, Mr. DJ, you've been doing such a fantastic job. Don't stop, we're enjoying you. Let it roll. Celebrant. I just wanted you guys to hear her voice. Now you see why Solo was crazy about her. Now, as beautiful as she is, there must be a reason Why she finally agreed to be Mrs. Badmus. We might find out later or we might find out now. But as I speak, I just want you guys to pay attention to this outfit. It's not just the outfit, it's the body that holds the outfit. So, without further ado, can you tell us why you finally made the decision to marry this man? And as you tell us that, you might as well tell us how these past 40 years has been. We want to hear from you. Short and brief.
Good evening, everyone.
Everybody.
Thank you so much for coming. I really appreciate everybody. In fact, I'm just a little bit speechless, but I'm still going to like acknowledge everyone far, near. I really appreciate you. Thank you so very much for coming to the party.
Oh, ladies and gentlemen, are you seeing what I'm seeing? It's The Rock. Question. Uh-oh. This was supposed to be the surprise of the night. My man has something to say.
I'm waiting for the right time. You have been waiting for the right time. I tried to cram, but I couldn't make it, so I have to shut it down. Please accept it. Past 15 years, you have not only been my wife and the mother of my children, you have been my best friend. Since then, my life has never been the same. The good times with you are some of the best of my whole life. We are away for like 7 years. You battled with your relations, but I promised that I'm coming back for you. And I came back to Nigeria to pick you up. Now here you are. Some of my best friends said it was a child abuse because I got you young. I never mind because something inside of me tells me you are the one. Azan and Zina, you are the best thing that has ever happened to me. I love you so much. Toluwalase, Badmus, will you do me the honor? Can you be my wife again?
Wow. Oh, a round of applause, please. A round of applause, please. Wow. Wow. I never want to hear it again that African men are not romantic. Never. This was beautiful. This is beautiful. Oh, God. That was beautiful. That was beautiful. This is such a special night. A man asking his beautiful wife to marry him again on her birthday.
So for all you guys out there thinking you're doing something, you ain't done nothing yet. You have to try to beat that. Solo. That was great. Can somebody get me some tissue, please? That was. Congratulations, guys.
Come on, everybody. Let's enter into his gate with thanksgiving and into his courts with praise. Join me. Come on.
Tanu didi ọgbabomisi Nekatanu didi o.
Mastercraft on the beat.
Kilibe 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 nu baby yo. Kilibe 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 nu baby yo. Baby the sharp from head to toe. Baby a la cat, crystal baby yo. Today na your day, kwadobe ngoli yo. Ngwa fichaba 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 no baby yo. Chai, nakata no didi yo, baby mo you the hot. So different yo, baby mo ipuliche. Anyanwụ tutu, nwa Chukwu kelu mbọsị ụka. Confidence oh, baby mo malọgọ. Nakata no didi yo, nakata no didi yo, baby yo, lele no, enene mejọlụ. Oya pụtabanụ, ihe wee jekwe mere. Oya lechabanụ, oya tekwekwe omume. Asamelitewe, ihe wee jekwe mere. Oya soro gede, oya tekwekwe omume. Aga m eburu mmanya bujere papa gị o. Anyị ga-esekpu anị ka ọ gọzie mụ na gị o. I want to give you a ring o, my love o.
After that. So you might as well fill your glass so we can move forward. So if you don't mind, if everybody can join me, please. On the count of three, or on the count of four, we're gonna start spelling angel. Okay? You ready? 1, 2, 3, 4. A N G E L. Happy birthday, Angel. All right. I need a glass too. Can I have a glass, please? All right. Ladies and gentlemen, friends, family, co-workers, if you could please lift up your glasses, please. Can you lift up your glasses so we can toast the celebrant? I know the amala is fantastic. You don't want to leave it. But please, let's do this. Glasses up, please. I'll spell angel again. The only person complying is Babs. Thank you, Babs. And the beautiful lady right here. All right. A N G E L, to the most beautiful girl born in April, to Mrs. Badmus, long life and prosperity. We'll be back here again next year and the year after in good health and in happiness. Thank you. Hip, hip, hip. Hip, hip, hip. Cheers.
Olódùmarè Ọlọ́run àwọn ọlọ́run. Àgbéga máa gbéga o, bàbá ò ṣe é máa gbéga o. Ìwọ lọlọ́run tí ò láfi.
Àwọn ènìyàn tó ti kú ó ní kò sí retí fún o. Ọlọ́run bá ń bẹ lẹ́yìn mi o, àkókò gbà o. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ẹ ṣá máa jó, ẹ máa yọ̀. Ọlọ́run fàyọ̀ sáyé wa, ẹ máa yọ̀. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ọlọ́run ti fàyọ̀ sáyé wa, ẹ máa yọ̀. Ẹni tó ti kú òní kò sí retí fún o. Alẹ́ni tó ti kú ó ní kò sí retí fún o. Ọlọ́run bá ń bẹ lẹ́yìn mi o, àkúkú gbà o. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ọlọ́run ti fàyọ̀ sáyé wa, ẹ máa yọ̀. Ẹjẹ́ ló sọ ọjọ́ ìbí tí gbogbo wa wá péjọ. Olójú àrèdè lọmọ ẹ̀. Àyàbá mọ̀ sí lò ní bèbí. Olójú àrèdè mi. Lórí bèbí mo bá ròde. Ẹni tó ti kú ó ní kò sí retí fún o. Ẹni tó ti kú ó ní kò sí retí fún o. Màkànákì. Olúwa bá ń bẹ lẹ́yìn rẹ̀ o, àkúkú gbà ó. Ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀. Ọlọ́run ti fàyọ̀ sáyé wa, ẹ máa yọ̀. Bínúbínú kó máa bínú, pẹ́tọ́pẹ́tọ́ kó dẹ̀ máa pẹ́tọ́. Ajá tó ń bínú tó ń fẹsẹ̀ alẹ̀ kí ni yóò fọlọ́wọ́ ẹ̀ ṣe? Èmi gángan lẹ́ni jáde ìyáàdé gangan tó wí. Orí ló pọ̀ l'Amẹ́ríkà yìí. Èmi gángan ní jáde ìyáàdé náà wí o. Babátúndé Abíọ́lá, MC tó gbójú owó, súnmọ́ mi níbí. Ọkọ̀ ṣàbíyá tí ètò ní tèmi o. Ọkọ̀ sàdá tí mo bá ròde o. Masterman, Masterman bọ̀bọ̀. Ọlọ́run bá bẹ lẹ́yìn rẹ̀ wò wá kúkú gbà ó. Ẹ máa jó, ẹ máa jó, ẹ máa jó, ẹ máa yọ̀.
Ẹ̀rọ mi sí, ẹ̀gbọ́n mi sí, ẹ̀ṣin mú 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 ẹ̀rọ mi sí, ẹ̀gbọ́n mi sí. Ilé tẹ́bí sílẹ̀ nílé bá rẹ̀ ní àrìnà kóró. Ẹ̀yin ọ̀rọ̀ látàkọ́ yìnbọn tó ń pọ̀ òṣèlú kan tó mọ̀. Jésù nìkan ló ń sun ayọ̀ mi, bàbá ojú o. Jésù nìkan lórísun ayọ̀ mi, bàbá ojú o. Ó lágbára láyé àti nínú ọ̀run, Jésù ló fi fún. Agbára láyé àti nínú ọ̀run, Jésù ló fi fún. Jésù nìkan lórísun ayọ̀ mi, bàbá ojú o. Sisi tó ń dẹ́mọ́, ẹ jẹ́ kó máa dẹ́mọ́, ìyàwó máa tó dé. Ọmọlẹ́ka tó ń dẹ́mọ́, ẹ jẹ́ kó máa dẹ́mọ́, ìyàwó máa tó dé. Ẹjọ́ alẹ́ lọ́wọ́ ayálẹ̀ fàájì ni o. Alẹ́ fàájì láwa yìí.
Ọmọ jígòlò. Àwọn bí rọrọ bẹ́ẹ̀ wọ́n ṣe máa dùn láwùjọ. Ọ̀pọ̀ bá rí wa lóde, wọ́n rí wọn gbàgbọ́ wá tẹ́ńbẹ́lú. Lásán lọ́jọ́ tó pọ̀jù jẹ́ ọ̀pọ̀ ṣe bọ́bọ̀ kúkú tọrọ jẹ́. Àbúrò ọ̀fẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa wá jẹ́. Máa wò mí roro, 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 bẹ́sọ̀ máa jí góòlù. Bínúbínú kó máa bínú. Pẹ̀gànpẹ̀gàn kó jẹ́ máa pẹ̀gàn láyé tẹ wá. Ajá tó bínú tó fẹsẹ̀ alẹ̀ kí ni yóò fọlọ́gbọ̀ ẹ̀ ṣe? Máa wò mí roro, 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 mẹ́sàn-án máa jí lọ́jà o. Gbogbo yín tẹgbẹ́tẹ̀ wá pátápátá, gbogbo yín la kí. A ò ní ní ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. A ò ní ní ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Lọ́lá jáde Yorùbá bàbá, lọ́lá Jésù Kristi ọba. Bàbá tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni tó ta sọ́mọ̀ bí ẹni dájọ́. Kábíyèsí o. Ẹ jẹ́ ká fínú dídùn. Yìn Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí lódodo dájúdájú. Ẹ jẹ́ ká bínú dídùn. Àwọn kan ló dá mi. Àwọn kan ló bí mi. Àwọn Gòláyátì arọ nípín, ó fẹ́ Dáfídì níjà, ó ní wọ́n mọ kékeré. Àfi mú ẹ̀wọ̀n fèrè, ó ní wọ́n mọ kékeré, wọ́n ṣe é báṣubàṣu. Dáfídì sákúlẹ̀ sí i, ó ní Gòláyátì ọjọ́ kú rẹ̀ dé. Mo tọ̀ wá lórúkọ Olúwa. Mo tọ̀ wá lórúkọ Jésù. Òun Dáfídì wọ̀ yá mi. Òun pẹ̀lú Dáfídì wọ̀ yá jọ. Ènìyàn rẹ̀ ní Ọlọ́run bẹ́ẹ̀ ló pè é. Àsọ̀rọ̀ láyé. Àwọn kan ló dá mi. Àwọn kan ló bí mi. Àwọn kan ló wọ́n mi dàgbà. Ọ̀rọ̀ ní kí ẹ Olúwa. Ẹ wá ayé ikú, ẹ wá ayé ọ̀yà. Aláàjì súnmọ́ mi níbí. Ẹ wá ayé ikú o, ẹ wá ayé ọ̀yà. Ẹ wo tàgbọ́n rí ẹ wá wo tògédé lóko lóko ìwà jẹ. Ẹ wá ayé ikú, ẹ wá ayé ọ̀yà. Ẹ wá ayé ikú o, ẹ wá ayé ọ̀yà. Ẹ wo tàgbọ́n rí ẹ wá wo tògédé lóko lóko ìwà jẹ. Àgbẹ̀ dáko dáko lóríṣiríṣi èrè oko ọjà búra. Ikú oko ojoko, ìjẹba dé máa tún wá. Àgbẹ̀ dáko dáko lóríṣiríṣi èrè oko ẹ̀dá burata. Ọbọ̀lúwa yóò sọ̀rọ̀. Ó ní ìwà mẹ́ta, ọ̀rọ̀ ẹ̀dá kọ́ ló ń ṣe. Mo délé Tèmi ẹ ṣé mo dúpẹ́. Wọ́n ní celebrate. Ọlọ́jọ́ ìbílẹ̀ lórí tèmi pàdé mi o. Tíjẹ òtún ti jẹ́ bó ṣe máa ń dé. Olówó kàṣà. Ọ̀gájà ti tẹ̀ sí 1,000. Kò jẹ́ kí egun àtẹ̀sójú ẹ̀. Pàdé mi ẹ̀jẹ̀ mi. Tíjẹ tó tún dé. Tíjẹ tó tún dé. Ìwọ ló máa wáyà sọ̀rọ̀, owó sí láyé. Ọ̀rọ̀ ló máa wáyà padà, ọmọ bá ń kọ̀ wá. Tíjẹ bàbá aṣọ́bà pọ̀, aṣọ́bà pọ̀. Àpìkò fífi bèbí bèbí. Fífi bèbí yẹn ló ní tèmi tó mọ́ mi níbí. Nítorí àpìkò máa gbọ́, máa gbọ́, máa gbọ́, oní oṣù mọ́ mi níbí. Orí ìsúnmọ́ ni kò mọ̀ ṣe rẹ̀. Àpìkò yẹn ló ní tèmi ooo. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, súnmọ́ mi níbí. Orí ìsúnmọ́ ni ọ̀rọ̀ ṣe rẹ̀. Ó nílé bàbá kejì, ẹ̀kọ́ mẹ́, ẹ̀wà ń bẹ̀ o. Èkó bẹ̀, ọ̀gá o, ọ̀rọ̀ rẹ̀ ò dára, òye, ara rẹ̀ ò dára bí ìbílẹ̀. Èkó bẹ̀, ẹ̀wà ń bẹ̀. Kíkọ́ èkó bẹ̀, ẹ̀wà ń bẹ̀. Bàbá kejì, èkó bẹ̀, ẹ̀wà ń bẹ̀. Èkó bẹ̀, ẹ̀wà ń bẹ̀. Èkó bẹ̀, ẹ̀wà ń bẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ò dára, òye, ara rẹ̀ ò dára bí ìbílẹ̀. Èkó bẹ̀, ẹ̀wà ń bẹ̀. Ẹni máa fi lè yí ló ṣàwá o. Bàbá kejì èkó bẹ̀, ẹ̀wà ń bẹ̀. Ẹni máa fi lè yí ló ṣàwá o. Ẹni máa fi lè yí ló ṣàwá o. Àwọn kọ̀ọ̀kan lè súnmọ́ mi níbí. Kòkòlì asọ́gbàgbọ́. Mo ti sẹ̀wọ̀n fẹ́lẹ́ jìrà. Mo ti sẹ̀wọ̀n fẹ́lẹ́ jìrà. Fẹ́lẹ́ jìrà. Fẹ́lẹ́ jìrà.
Torí broccoli ẹ gbogbo bí sí bọ́dì lẹ́nu jẹ́. Wálé ẹ̀sán bàbá súnmọ́ mi níbí. Broccoli àwọ̀ Adéwálé. Wálé Adélakùn asán bàbá. Àwọn bá ṣe lónìí tèmi wálé wálé. Ìpàkọ́ ògbóṣù ti ìbórí ẹlẹ́gàn ló sán. Àtúrùkọ̀lù àdúgbò ẹ̀ ṣe jẹ́. Ẹ̀ṣọ́ gbàyìn o, ẹ̀ṣọ́ gbàyìn o, ẹ̀yin láàrin kú gbogbo rẹ̀. Dẹ́dẹ́ máa sọ ọ̀gá yẹ múlẹ̀ gbàgbọ́. Àṣeyẹ máa dájà sílẹ̀ mọ́. Yínká Ṣọ́mọ́lú, ayé ṣe bẹ́ẹ̀ mọ́ kò dáa. Yèyé wà súnmọ́ mi níbí Yínká Ṣọ́mọ́lú. Ẹ̀gbọ́n ní ìfowó ṣe táwọn fi. Káfíyé ló ní tèmi o. Lady Peace mọ́ mi níbí. Ọlọ́láyé mọ̀ bá lọ èèyàn tèmi màmá rẹ o. Káfí pretty baby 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 baby. Àwọn Ṣọ́mọ́lú, àwọn yèyé wà. Pretty baby yé ló ní tèmi o. Èèyàn tèmi màmá rẹ o. Gbogbo bí sí bàtí lẹ́nu. Ìyàwó Ṣọ́mọ́lú, àwọn yèyé wa, ọlọ́lá tí mo gbọ́dọ̀ rí. Káfí, bóyá mo ní kẹfẹ́ tó àjò, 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 lábẹ̀rẹ̀ jó, ẹbẹ̀rẹ̀ jó. Mọ̀mí sábà yìí o, ẹbẹ̀rẹ̀ jó. Ọmọ tó jọ mọ́ mi, ọmọ tó jọ mọ́ mi. Ọmọ tó jọ mọ́ mi, ọmọ tó jọ dàbí. Àwọn lady bí, mọ̀mí Stella, ọmọ tó jọ mọ́ mi, ọmọ tó jọ mọ́ mi. Ọmọ tó jọ mọ́ mi, ọmọ tó jọ mọ́ mi. Àpò tó fẹ́ yìí náà, olọ́mọ gbára wa ní kò sá o. Lady B, bí baby, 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 òrékèrè wà lọ́mọ, àpò tó fẹ́ yìí lọ. Olọ́mọ gbára wa ní kò sá o. Àgùntàn tí kò bá yàgò fún, ó dájú fojú tì fún rẹ̀, alùpùpù bẹ́ẹ̀ jẹ́. Èèyàn lájọ́ lùkọ́, ẹ̀fún gbọ́ ọ̀rọ̀ ẹ̀sìn ilẹ̀. Ẹ̀mẹ́fẹ́ yìí bẹ́ẹ̀. Ìwọ lórí kẹ́yà o, èdè bí bèbí, ìyẹ́ wà, àbòdó mẹ́rin náà, ọlọ́mọ náírà wà ní ìlú. Àwọn káfí, ànífọwọ́ṣe, àgbòdó kẹyìn rí lọ. Ọlọ́mọ náírà wà ní ìlú. Àgùntàn tí ó bá yàgò fún, ó dájú tójú tì mú rẹ̀. Àrùjọ ilẹ̀kùn ayọ̀ sọ́kà ṣe bábọ̀ ìlú Amẹ́ríkà ní wọ́n fi ṣe. Ẹlẹ́sìn Maradona, olódùbọ̀ bí ròsì. Ẹlẹ́sìn Maradona. Nítorí kábíyèsí sí bẹ́bí bẹ́bí, èmi ò lè bá tọrọ fún wa, mi ò bá tọrọ fún wa. Yínká Sọ́díkù, asan bọ́bọ́ yẹ lọ ní tèmi. Àyínká lọ́kọ̀ tí wọ́n ní, olójú ààrẹ dè o, olójú ààrẹ dè o. Ìwọ ò lè bá tọrọ fún wa, ò bá tọrọ fún wa. Ọ̀túnba tọ́ba láṣẹ.
Ọba tó rogún wá, ọmọ torí rẹ̀ ṣèkà, ọmọ torí rẹ̀ ṣèké, ọmọ torí rẹ̀ bí ọba rẹ̀, ọba tó rogún ayé o, ọba tó rogún ayé. Ọ̀tún balógun ẹ̀sán bọ̀bọ̀. Ọmọ oníjẹ̀bú òjò. Ìjẹ̀bú Òde wà dàgbà lúra ọmọ àfìdí kọ̀ọ̀kan kọ́lẹ̀. Ìjẹ̀bú Òde. Ọmọ fẹjọ́ rẹ̀ sùn wá. Ọmọ fẹjọ́ rẹ̀ sì pé. Ọmọ fẹjọ́ rẹ̀ sọ ní tí ọba rẹ̀. Ọba tó rogún ayé o. Ọba tó rogún ayé. Aṣojú ìjọba láṣẹ. Ilé òkúlẹ̀ yẹn súnmọ́ mi níbí. Kékeré owó ni owó ni. Kékeré owó ni. Ó sì tún bá wọ̀. Mo ní mi ò mọ, wọ́n fẹ́ òjò. Mi ò mọ, wọ́n fẹ́ òjò. Máyégún obìnrin yóò fẹ́ níwájú. Àwòsàdé olóhùn. Máyégún obìnrin. Mi ò mọ, wọ́n fẹ́ òjò. Máyégún mi ò mọ, wọ́n fẹ́ òjò. Ògùn yán lẹ́lẹ́, ògùn fún ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ò jẹ́. Àwọn kúkúrà. Ògùn fún ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ò jẹ́. Ọ̀rẹ́ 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 ò dá ẹ̀dá. Yorùbá wọn tán. Ẹ máa yọnu sáà. Yèyé Máyégún. Bẹ́ẹ̀ni ọba yọ ẹ̀ẹ́dà òun burúkú á máa yọ wọ́n ṣe. Mo ní kó máa yọnu sí wa. Àwọn kúkúrú àyálọ́dẹ ẹ yọnu sí wa. Àwọn ẹgbẹ́ mo ní ẹ yọnu sí wa. Ẹni bá bínú sí wa. Ẹ yọnu sí wa. Ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, ẹ ó máa rí. Àdúgbò oríta, adé orí ọ̀kìn. Ọlọ́run lọ́gbọ̀gbọ̀ kọ́lẹ̀, adé orí ọ̀kìn. Máyégún obìnrin, àwọn kúkúrà, ìyá lóde, ọlọ́lá mo bá lọ èèyàn tèmi màmá rẹ̀ o.
Torí ọmọ lọ́jọ́ bí o. Congratulations. Happy birthday to you. Ó ti sèyí ó dójú tẹ́lẹ̀ kan, ọlọ́run ọba náà ló gbogbo. Ọlọ́run ọba ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹgbẹ́ máyíba máyégún rèé náà kí ẹ ẹ̀jẹ̀ ní ìyá tún yín. Ó ti lówó rí kó lówó àgbà nínú àdánwò ni ó. Ọmọ ògùn lànà, ọkọ̀ tó lóru sórí sórí. Tó bẹ l'Amẹ́ríkà yìí tó bẹ ní Maryland o. Àmì Ọlọ́run ló ṣe fún olórí gíwá àti gbogbo gíwá. Olórí gíwá níjẹ̀bú òde kó ṣe wúlò. Lábẹ́ kábíyèsí o, ọ̀gbágbá ní kì í ṣáàyà yìí. Ọmọ gbàgbà ní kì í ṣàyà yìí gbogbo lélẹ́lẹ́ òkè ẹ̀ ò bó sì gbà. Ó sì wá ẹ̀jẹ̀ ká ṣe lẹ́yìn ọkọ̀ nítorí gíwá. Wípé mo rí nǹkan mo rí nǹkan. Gíwá mo rí nǹkan ara níjẹ̀bú òde. Lọ́jọ́ kẹta ọjọ́ léyà. Ńṣe náà fẹ́ sí dá, wọ́n fẹ́ sí dá o, wọ́n fẹ́ sí dá rárá bí ọba. Àgbàgbára ní.
Ẹ bá ń káwọn sùúrà jù bó ṣe ń dún. Ẹ má ṣe sùn sùúrà jù sùúrà jù wa. Sùúrà jù sùúrà jù wa. Paramọ́lẹ̀ kòrò sí o sùúrà jù wa. Aṣíwájú sùúrà jù sùúrà jù wa. Sùúrà jù sùúrà jù wa. Paramọ́lẹ̀ kòrò sí o sùúrà jù wa. Yóò fẹ́ sọ lẹ́nu lábúlé. Olú ọmọ Sùràjù ní mórí aládùn yìí parí àìsàn owó tọmọtọmọ. Orí burúkú nìkan ẹ̀ láéláé ọlámilẹ́kọ̀ọ́ mọ́ owó olówó orí mi o. Adébáyọ̀ kọ̀ọ̀kan ọ̀nà ọmọ tó ké àkùrọ̀ lágbègbè o. Mo wà nílé aṣojú mọ́ kí ẹ ò láti púpọ̀. Ìyàwó láti púpọ̀ mọ́ bọ̀ pẹ̀lẹ́ ó sí wọn ní. Ó ṣe ọlọ́run tó yìí máa wọlé yẹn ṣe wá. Ilé máa jọ́ tó yìí ní ọmọ kiri. Ọlọ́run tó yìí yọ̀wọ́ kan mọ́ owó olórí olóògùn. Olórí ológun ní ìwọ̀n pé iye wọn dáadáa. Àyàkí wọn kàn bọ̀. Ẹ bá mi tọ́jú olówó orí mi ọ́ láti lẹ́kọ̀ọ́. Ọlọ́run ló kọ́ sọ̀rọ̀ yóò ṣe o. Orí tí eré ẹni láwọn àdára o. Ẹnu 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 ẹnu. Ọlámilẹ́kọ̀ọ́ sọ bẹ́ẹ̀ tó bá sọ títí bá ò bá bá ní òwúrò. Àpò méjì wọ́n ò gbọ́dọ̀ kọ́ mi ní kòtò. Aṣojú ọba láyé kú. Tó bẹ́ lábẹ́ rí ìta o. Ọlọ́jọ́ bí ìtọ̀sẹ̀ tó lè kọjá. Gbogbo wa náà lọ́wọ́ rẹ̀. Ọmọ akíyẹ bí ọba bàbá ẹ̀ lọ́ba. Àwọn àtàṣojú tó jẹ́ kérésì o. Èyí tí Chicago ló ń bọ̀ náà. Sọjú jíjẹ jíjẹ ọmọ ọba òkúkú nù ga wa. Gẹ́gẹ́ bó ṣe ń dúró ó ní sàlájà wọn pa kúrú mọ́. Sàlọ̀pọ̀ lọ́wọ́ rẹ̀ ò bá. Mo ní sàlájà wọn pa kúrú mọ́ Túnjí. Sàlọ̀pọ̀ lọ́wọ́ rẹ̀ ò bá. Ẹ̀wọ̀n ṣàbí tó ṣe kí ọ̀la. Ìrọ̀ egungun ṣe bí ẹ̀rọ ṣẹláyé. Ìṣọwọ́ alákòókò tàbí bí ìṣolóore. Tàbí bí ìṣolóore. Tàbí bí ìṣolóore. Láìpẹ́ ọjọ́ ọmọ méjì sàkíyà. Tàbí bí ìṣolóore. Àfi ẹbí àjẹkù ni wọ́n jẹ ara wọn. Mo lájẹkù ni wọ́n jẹ ọ̀yà. Mo fẹ́ tó tọ́jú ìlú náà tó lè lọ dé. Àjẹkù ni wọ́n jẹ ara wọn. Alábí rẹ̀ kan tún náwó. Alátọ̀ ọlọ́run ló làgbéga. Sọ́gbà nítorí ọmọ tó lo ẹsẹ̀ báyìí, gàjí gàjí ọkọ̀ ògùn. Lébà lọ́lọ́run òṣòdì tó bá bí dìgbà. Ọjọ́ mórí jẹ́ Olúwa látọ̀dọ̀ rẹ̀ wá. Ọjọ́ tí mo rí mú látọ̀dọ̀ rẹ̀ wá. Ọlá àdúrótì Ọlọ́run mi, ìwọ ni mo fi ìdí ayé lọ. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ màmá mi ọ̀rọ̀ yìí. Aláwọ̀ ló sọ̀rọ̀ orí. Orí wá fi sóhun.
Wọn rí o, kò kí gbé ẹ lọ. Ibi wọ́n gbà mọ́, wọ́n kí gbé ẹ lọ. Orí kì í fọ́, ẹ̀dọ̀ kì í dùn mí, òtútù kì í jọ láti òkúdu, àkíkọ́ kì í pọ̀jù, gbọ́kú rọ́jú, lórí tí kì í bá lò, ó ní láti gbá gbogbo. Iwájú iwájú, lọ́pẹ́ mi délé sí, àyù lọ́wọ́ àyùwọ̀, lọ́wọ́ yẹnu. Ó yá àtẹ̀lé lẹ́sẹ̀ kòlábò, oríko tẹ́rin bá ti tẹ̀, àtẹ̀lé ní láyé súnmọ́ mi kòlábò. Èkóró orógbó, nígbà sí orógbó, èkóró yìí, nígbà sí òyìnbá, èkó atare, nígbà sí atare, àwọn ọlọ́dọ̀ tẹ̀lẹ̀, wọ́n dìde ogun, wọ́n dìde ogun, arapa, wọ́n ti padà wọ́n ṣe, wọ́n ti padà wọ́n ṣe wọn, ọkọ̀ oníṣègùn lọ́wọ́, wọ́n ti bọ oníṣègùn lọ́wọ́, wọ́n yọ kó wọn yọ kóńdó, wọ́n fẹ́ wọlé ọ̀la, wọ́n ní kàkà kékun má má fi kéré, má fi ṣàwádà lọ. Lọ́sọ̀ ìbàgbéra, ó ránṣẹ́ kó dúdú wa, dúdú wa bàgbéra, ó bàyájọ́ lé wọn lórí. Ó ń pè abẹ́rẹ́ kò gbọ́dọ̀ bọ̀ irú bàtà irú. Ọ̀kọ̀ọ̀kan kò gbọ́dọ̀ bọ̀ mú wọlé. Ẹ̀yin aláyé ẹ má ṣe kọ́ òun wá. Ó yẹ ò, ibi wọn bá bọ̀, onígbé ọmọ bíi sàbẹ̀ onílù àwùjọ. Adára máa sùn lé kó má yà lé mi o. Ọmọ bíi ọ̀gá, ọmọ bíi yọ̀mí kíbọ̀dù àwùjọ. Adára máa sùn lé kó má yà lé mi o. Ọmọ bíi mara bàbá yọ. Ọmọ, ọmọ lè rí ayé. Ọmọ bíi mara bàbá yọ. Ọmọ lè rí ayé. Ọmọ bíi oyin tó tarun rẹ̀ gbà nígbà lọ. Ọmọ lè rí ayé. Ọmọ bíi oyin dàbí aya gíwá. Ọmọ lè rí ayé. Ọmọ, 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 ọmọ. Ọmọ lè rí ayé. Ọmọ mi kì í fọ́ kí fọ́ mo bá rò lè bọ̀. Ọmọ lè rí ayé. Ọmọ bí mara bá ní ìjẹ̀bú lóye. Ọmọ lè rí ayé. Ọmọ bí túndé túndé ọ̀rẹ́ mi. Ọmọ bí sìbó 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 sà. Ọmọ lè rí ayé. Ọmọ bí ayé ọ̀ṣunráyé. Ọmọ lè rí ayé. Ó yà mọ bí ẹjọ́ ìyá ìyá tó sùn ìwà kẹ́. Ọmọ lè rí ayé. Ọmọ bí túndé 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 mi. Ọmọ sùn. Ọmọ lè rí ayé. Ọmọ bí ọlásẹ̀dẹ̀ ọ̀rẹ́ ṣe fi wá. Ọmọ lè rí ayé. Ajá bí bí ọlágúsì. Ọmọ lè rí ayé. Ọmọ. Ó yàtọ̀ rí ọlágúsì tó kọrin wípé ṣètì gbọ́, ṣètì gbọ́, ṣètì gbọ́ ti lágbájá, ṣètì gbọ́ ti lọ́bẹ̀. Àlèsí tó àsìkò lọ́sẹ̀ yìí ó. Ẹ máa gbọ́ mi níwọ̀n ìrìn fún mi wò ó ní ẹni tó wà nígbà ìwọ́n kò ní ọ̀nà. Ọlágúsì mo sọ pé dákúlé ṣọlọ́run náà lólógún. Aláṣẹ láyé ya aláṣẹ lọ́mọ máa ṣàtì àwọn ìlú jẹrẹ. Ọlágúsì yé, ó yẹ lùlù ẹ̀mú. Ìwọ tó mú lọ́jọ́ náà rèé, àbí ìdáàbò ń bọ̀ wípé ayé mọ̀ pé mo lè padà ní lárí. Ẹ̀dọ́ mọ̀ pé ó lè padà dé nìyí o. Bàbá ta ló mọ̀ orí ọlọ́lá kó wá wí? Àbíkẹ́ ta ló mọ̀ orí ọlọ́lá kó dẹ̀ sọ? Ọmọ tèmi kúnlé kúnlé wà ní rárá mi jẹ́ ìṣòǹgbà. Bọ́lá mi lóbi lọ́dọ̀ mi. Ó ṣe bọ́lá ṣe wà náà wúlò. Àbúrò tẹgbẹ́ tó kún sóra jù gbọ̀ngàn ni. Àbúrò ẹgbẹ́ tó kún fọ́ máa sí ìta o. Àwọn tẹgbẹ́ tó gbajúmọ̀ lọ́jọ́ sí. Àbúrò aláwo ṣẹ́bi ò bàbá rábíyá. Tó bá pọ̀ yàrá ó ṣẹ́bi ò yẹn ti jẹta. Ẹgbẹ́ tó kún tó jẹ́ fọ́ máa sí ìta yẹn gbọ̀ngàn lè mọ́ aláàkì ìjẹ wa. Ẹkùn ọkọ̀ gbé dada ní àbúrò tẹgbẹ́ tó kún lé nínú yàrá. Ọlọ́run tó mẹ̀gúsí Ká sọ̀rọ̀ rẹ̀ torí pé bàtà ṣe burú tó. Ayé fẹ́ lè dà lórúkọ àgbà márábábáyọ̀. Ayé fẹ́ ká ní ọ̀sán tó lu Àbíkẹ́. Orí ẹ̀túrẹ̀ Àbíkẹ́ kan lẹ́ni iye ṣe mọ̀ ní o. Àbíkẹ́ ló ní orí owó. Àbíkẹ́ orí ajé. Alábùsí orí owó. Bàbá mọ̀ ti dúró ní mo bẹ̀rẹ̀ lásọ̀rọ̀ wípé ṣó lànà rẹ̀ wù mí. Orí owó owó lórí mi. Wà ní jẹ́ bàbá yìí lọ́dún ti dé. Alábíkẹ́ mi lè fi èso èso ní Àbíkẹ́. Ọmọ ṣó sọmọ wípé Ọlọ́run lónìí nínú ló bá ti tọ́ o. Àbíkẹ́ mọ́ ní ìtùnú lọ. Wọ́n á gbẹ́gẹ́gẹ́ bí mo ṣe ń ṣó. Ọlá àgùsì máa wọlé mọ́ra bá o. Ọmọ bàbá náà àgùsì yóò ṣe. Ayọ̀ súnmọ́ ayé máa wọlé. Gbogbo aṣojú bàbá máyé pàṣẹ kú àjò ti kiri. Èmi rè lè so lọ́wọ́lọ́wọ́. Èèyàn kókó mi sàríyá. Èèyàn tẹ́ sí nínú sí ìwà rẹ̀. Nítorí ẹ̀, Adébáyọ̀ náà yó. Olúgbẹ̀ngà ọ̀rọ̀ pọ̀ yó. Kọ́sì sókò sàríyá yẹn. Kọ́sì kókó sàríyá lọ́nà lọ́wọ́ ti bá wọn. Tọ́lọ́wọ́ bàbá ń bẹ̀ ládùúgbò tó ń bẹ́ tọmọdé. Àmọ̀tẹ́lẹ̀ wà pẹ̀lú àdéhìlára o. Àmọ̀tẹ́lẹ̀ bá kú aṣọ òní rẹ̀. Àmọ̀tẹ́lẹ̀ bá kú aṣọ òní rẹ̀. Ilé máa lọ lẹ̀ yóò ṣe ọ̀rọ̀ sí ẹ̀ náà àgbáyé mi o. Orí sí ẹ̀ ó ní ìfọ́kù ẹ̀jẹ̀ kó máa bọ̀ bọ̀. Èmi lè lè ṣó. Ọmọ màmá yẹ́mi sínú lùnà olórí ọba. Adébáyọ̀ ló tí wọ́n. Ọmọ oníyàpọ̀ ìkọ̀kọ̀ bàbá kan. Gbogbo lẹ́yìn ní kíkì ẹ̀rẹ̀ ṣe. Ayọ̀sọ ayọ̀ máa wọlé máa rọra. Bó tiẹ̀ jẹ́ pé mo jẹ́ wá aṣọ mo ní sọ wá náwó fún mi. Ìwọ ló mọ̀ràn tó bá lọ́wọ́ sọ, Ọlọ́run bá ó sì dá ẹ lóhùn. Ìwọ ló mọ̀ràn tó bá lọ́wọ́ sọ. Orí ẹ̀wọ̀ lórí ẹ̀wọ̀ orí ọlọ́lá. Ọmọ bá níjàmbù ní ní sọ yìí o. Ọmọ jàwé wẹ́rẹ́ lójú sọmọ yẹyẹ ní àjọ. Ní sọ àyàsọ́lá sọ́lá. Ọ̀tá ló wá lẹ́bàá kádàrá àyàsọ́lá. Mo ní mímọ̀ ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́wọ́ bá bẹ̀rẹ̀ ló ṣe mú. Sọlá sọlá àyà délé fàdé. Sọ́yọ́ náà ń pẹ̀lẹ́ délé fàdé òkè ẹ̀. Àyà délé fàdé. Àyà délé fàdé ìbí òwò. Ìjẹ́sọ̀ ṣeré onílẹ̀ òbí. Àyà délé òṣè. Kò tiẹ̀ tó lọ. Ọwọ́ àlẹ́sà bá mi sọ fún bó tiẹ̀ fi kan fi ojú méjì ni mo ní. Ẹ ojú méjì mo ní nà. Ó yá bá mi ṣàdúrà kójú mi máa lọ nà ojú méjì mo ní nà. Ṣùgbọ́n ojú méjì ni mo ní. Ó yá wá ṣe báyìí. Ó yá. Ó ní kókó kẹ́kẹ́ ìbànú mọ́mọ́ lè ṣàwọn mọ́ o. Ọmọ tí mo máa lọ sọ̀la oníkẹ́kùn mi nà. Ọmọ wa jẹ ṣoṣo yá mọ́ nílẹ̀ mọ́bì ọmọ abọ́ ògbóró ọmọ yìí lè mọ lọ́jọ́ ológun. Ìjẹ̀ṣà sẹ́lẹ̀ oníjà múná lè ní ilé lọ́gbẹ̀rún ọ̀rọ̀ mọ̀mọ́ lẹ́nu múná lóko. Wọn ò ní sàbàjẹ́sà ní ìmọ̀ lórí tó kó mẹ́ta ilé lọ́gbẹ̀rún wọn ti mú o. Ọyá máa gbóhùn lẹ́nu mi ò lè tó máa gbóhùn lẹ́nu mi. Ó yá. Ọmọ kókó kẹ́kẹ́ ìbànú mọ́mọ́ Jésù lọ.
Ṣọlá Ṣọlá ọmọ wa lè sọ ọmọ dúdú lọmọ tó padà lórí ní máa pọ̀ nílẹ̀ sí lálẹ́ lẹ́sà ẹ̀jẹ̀ ìpẹ̀lẹ́ ìbìrì ọmọ kókó ìwọ máa kó ilé wọn lójú ológun lọ́wọ́ àlè ṣàjẹ́ lọ́lẹ̀ tó lẹ̀ bàbá.
Ọmọkùnrin lórí Ìjẹ̀ṣà, ọmọkùnrin lórí. Ó sọ̀rọ̀ Ìjẹ̀ṣà. Yálà. Yẹ. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Ọmọọ̀rọ̀ wa ògbógbó lórí. Adémọ́lá máa wọlé bàbá bẹ̀ ọkọ̀ oṣó. ATM dé. Káàdì ATM wọlé wẹ́rẹ́ báyìí. Ọmọọ̀rọ̀ wa ògbógbó lórí. Ògbógbó lórí Ìjẹ̀ṣà ògbógbó lórí.
Ìjẹ̀ṣà òṣèré o, òye.
Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí.
Ọmọ wa o gbogbo lórí o.
Èèyàn fún mi láyọ̀ yẹ fà. Ọjọ́ fún mi láyọ̀ máa wọlé máa rí nínú wọn. Ayọ̀sùn ayé máa wọlé kọ̀ọ̀kan ní nígbàlódé títí wá. Aláṣẹ kan fún mi láyọ̀ ní ìbẹ̀rẹ̀ máa tó kan fún mi láyọ̀ mi o. Wọ́n ní pèlèpè ní bàbá ìjùmọ̀ ẹ̀yà. Aláwọ̀ bàlá láṣẹ náà mo ṣeun, ayàtọ̀ sóhun ráyè o. Mo ti sọ yẹn, mo ti sọ owó aṣọ ìlànà mi náà fẹ́ gbowó tẹ̀mí. Ilé màjò sọ́gbà ara mi rárá. Ilé màjò fún mi láyọ̀ wúwúwúwúwúwúwú. Méje náà ni, méje lálẹ́lúyà, méje méje ló sọ̀dọ̀. Méje kùrì sí méje méje làdà. Torí tọmọ ọlọ́pẹ́ bá sọ pé ẹ̀yà ṣùnẹ́nẹ́ ṣùnẹ́nẹ́ méje méje wá. Ó sọ bẹ́ẹ̀ méje méje lọ́yà. Mo kọrin Ọ̀ṣun láyè fún mi jó. Lọ́wọ́ tó máa ló máa ṣe ní sábì ọ̀sẹ̀ náà. Adémọ́lá mi máa wọlé ọkọ̀ ṣòwò àjẹnù. Ilé ayé kan sóra ẹ̀ gbọ̀ngàn ni àlọ́ náà lọ́wọ́. Ìlànà tó mọ̀ bọ́ àdúgbò. Aya ti tọ̀nà sóra ẹ̀ gbọ̀ngàn ni ẹ̀kọ́ nílé mọ́tọ́lá. Adémọ́lá yìí máa wọlé máa rárá. Ẹ̀yin tèmi lásìkò ìdíje mọ́lábá náà wẹ́wẹ́ gbọ́dọ̀ gbà. Ọ̀túnbàjọ́ ti dé mọ́lábá náà wẹ́wẹ́ gbọ́dọ̀ gbà. Débọ́lá ti ṣòwò ó jẹjẹ dèbò kọ́kọ́ kẹ́mi yóò tún dé. Ayọ̀ súnláyé lọ́wọ́ ọgọ́ sí ìmọ̀lọ́kọ̀ fún ọgọ́ sí i. Ó yá nítorí orin tí ẹ rẹ̀. Tí bá jẹ máa pèdè jẹ́ kó mú jó. Àlùjọ mọ̀dà lẹ́yìn ní pẹrẹwu. Àlùjọ mọ̀dà lẹ́yìn ní pẹrẹwu. Wí. Ẹ̀dìdẹ kìdí jẹ̀jọ́ kó tó wá tán. Tó bá wọra tán yẹn lè yọ tó máa. Tó bá wọra tán yẹn lè yọ tó mọ̀. Sọ̀rí tó ta lẹ́nu yẹ́rìyẹ́rì. Yẹ́rìyẹ́rì ló ta lẹ́nu yẹ́rìyẹ́rì. Òṣòwòṣòwò ṣe láì ní jó. Bẹ̀rẹ̀ jó. Sùngbàdé ọ̀rọ̀ mi. Lálálálálá ọ̀tún ráyé o. Àyàdé máa kẹ́ni náà máa bẹ̀ mọ́jà tó ní kọ́ńtẹ́sọ̀. Òun kọ̀ọ̀kan máa dárí iṣẹ́ ìgbọ̀ngàn ni. Òun kọ̀ọ̀kan máa dárí iṣẹ́ ìgbọ̀ngàn ni. Àyàdé ní Ìbàdàn ló tóbi. Ọmọ bàbá gbogbo náà ló sọ kú lówó Ìbàdàn. Adémọ́lá kò kí ẹ lówó ọkọ̀ tí kò lówó. Adémọ́lá lábọ̀ kẹ́ni lẹ̀ yóò ọkọ̀ kẹwọ́. Adémọ́lá. Bóyá tó ní aya Ọ̀ṣun láyé, ọ̀pẹ̀rẹ̀ bí eku àṣẹ o. Ẹ má yẹ pẹrẹ aya Ọ̀ṣun láyé lọ́dọ̀ mi.
Kò sówó ẹ̀yọ náà máa jà sókè ni. Bóyá tún gbé sórí íńtánẹ́ẹ̀tì lọ́la. Adébọ́lá máa dáwọ́ yẹn sókè ni. Bóyá tún gbé sórí íńtánẹ́ẹ̀tì lọ́la. Mú ọgbọ́n mu, ó rí iṣẹ́ rẹ̀. Adébọ́lá máa tún dà sórí íńtánẹ́ẹ̀tì lọ́la. Orin tí Kẹ́mi lélẹ́yìí, ẹ jẹ́ ká kọ́ náà. Ọ̀yà Adébọ́lá, ṣé àrí bó ṣe ń ṣe kí ẹ̀mọ́ tó fi ṣe? Ó sọ mí dẹ̀dìyẹ tó ń bọ́nu. Ó rè rè rè. Adébọ́lá yóò sọ Kẹ́mi mọ́mọ́ mi. Àjòjì mọ́lá kọ́ máa mi mi mọ́ mi. Ó ṣe Kẹ́mi máa wọlé mọ́ wá. Àti yí padà látọ̀sùn tó kọjá yẹn kò sówó ẹyọ kọ̀ọ̀kan. Adébọ́lá jẹ́ kó gbé sórí íńtánẹ́ẹ̀tì lọ́la.
Ọlọ́jà yìí o. Ìyàwó ọ̀rẹ́ mi o. Ó pọ̀ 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 pọ̀. Ìyàwó ọ̀rẹ́ mi o. Ìjẹ̀bú lọ́kọ Èkìtì. Èmi gan jiyàn. Lọ́mọ Èkìtì mi. Ìjẹ̀bú lọ́kọ Èkìtì. Òkú ìtọ́jú Èkìtì. Ìjẹ̀bú. Òkú ìtọ́jú Èkìtì. Bí ìgbà mọ̀ kámọ̀ kò dàbí bóyá ní. Bí ìgbà mọ̀ mi ò rí ìkèlè rí ọlọ́run. Ìjẹ̀bú náwó lẹ́kìtì lórí kan. Correct. Ó pàpọ̀. Kámọ̀ ọwẹ́. Kò dàbí bóyá ní. Ìdíyà ó. Bàbá ta ló sọ pé kò jẹ́? Bàbá ta ló sọ pé kò jẹ́? Gẹ́gẹ́ tí bẹ́ẹ̀ wọ́n bàbá wọn lẹ́nu. Ọ̀rọ̀ inú ẹlẹ́dàá ló ń fẹ́. Kó bá ṣojú ló ń dùn wọ́n. Bàbá yíyí ló wọ́n. Kó má torí ẹ̀kọ́ lọ gẹ́gẹ́ lẹ́gẹ́. Ìwọ náà gẹ́ ilẹ̀ ẹ̀kọ́. Kó má torí ẹ̀kọ́ lọ gẹ́gẹ́ lẹ́gẹ́. Ìwọ náà gẹ́ ilẹ̀ ẹ̀kọ́. Ó yá onígbèlè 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 onígbèlè
Sọ̀rọ̀ bá gbè.
Gbogbo sẹ́jú má lè jọ lẹ́sẹ̀jú má lè jọ kákàkọ́rọ́ sí ẹ̀ sàrò ìlànà. Ọlọ́run lẹ́lẹ́sàn mo dúró mo ríre mo bẹ̀rẹ̀ mo ríre àdúgbò báwo lẹ ò bá ní kí lè rí ọ̀rọ̀.
Kò lọ́mẹyọ. Ìgbà tán dé kò lọ́mẹyọ. Gbogbo ìgbà tán dé kò lọ́mẹyọ. Ọ̀rọ̀ ìwádìí sáré gbogbo sí ẹ̀sìn burúkú ìjọ lẹ́sàn èrè lọ́lọ́. Bóyá sọlá jẹun sókè yá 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 yá. Sùrájú ní ìlú láti UC Texas ló bá wà wá. Ó tún wá lẹ́yìn láàbí wá. Ọlọ́sàlẹ̀ sọ̀rọ̀ Sùrájú wọ́n ní wọ́n ní ló bá ó. Òní kú kó tó kú, òní máa gbàgbé. Gbogbo èso tó lábẹ́ lára rẹ̀, àtúbọ̀ máa bá ọ sí ó. Sùrájú ní ní ẹlẹ́rẹ́. UC Texas sálọ mọ́ ayé o, tó ti mẹ́ta wọ́n ẹ̀ wá. Ẹni ọlọ́fẹ́ lọ́mọ ìyàwó fẹ́ Sùrájú. Àsùnmọ́lẹ̀ òǹkọ̀ ẹ̀ tó bá sọ bẹ́ẹ̀ nílẹ̀. Ó yá máa bá Sùrájú yóò sọ ọ́ súnmọ́ bí. Sùrájú tó bá wà wà tó bá fẹ́ rí wà. Ìlú mẹ́rìnlá
Sàlámà láti gbé sílé lọ́wọ́.
Ó yá máa gbọ́ lẹ́kọ̀ọ́ tó bá wà wà tó bá fẹ́ rí wà. Ìlú mẹ́rìnlá
Sàlámà láti gbé sílé lọ́wọ́.
Àkàrà yẹ́bẹ́yẹ́bẹ́ níbo lẹ̀ ń lọ?
Àbídí yabayaba níbo lẹ̀ ń wé.
Àkàrà yẹ́bẹ́yẹ́bẹ́ yẹ́bẹ́yẹ́bẹ́ níbo lẹ̀ ń lọ?
Àbídí yabayaba níbo lẹ̀ ń wé.
Kò sẹ́ni tó lè lọ ẹ̀rọ rẹ̀
lójú sani kí wá ọkọ̀ òyìn dà o.
Mẹ́rìnlá lọ́gbọ́n ń gbé o.
USA ló wà o.
Nítorí ẹ̀ gbẹ́dúró kẹrìndé ìrètí ẹ̀ kàṣà ìgbà bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ kẹrìndé
Ire sẹ́yìn kàṣà ìgbà àtótó àtótó àrèrè.
Àtótó àrèrè kúnlé ló ń pè
Ẹ̀jẹ̀ àjò.
Ó yẹ tún ṣe báyìí, ta ló sọ pé kò ní í jó? Ẹ bá ẹ ẹ ẹ ẹ lọ́pọ̀. Máa jó máa jọ ọmọ sódò kù sí wọn náà. Ó ṣe tún ní tún ní ní. Ọmọ mi tó lọ́gbàjọ́ kò nílùú ló bá lù ẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ. Yíwá yíwá olórí yíwá. Sókò wọn kò sì kúlé. Àwọn tí wọ́n ti wùdọ̀ ọ̀gá wa lórí lóhùn gbọ̀ngàn ni. Ó yá dá sùrájú dídì máa wọ́ ó lẹ́ sùrájú màmá tó. Yébà! Sọlá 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 sùnmọ́ mi. Ó yá orin ọpẹ́ náà ní kẹ́kọ̀ọ́ mú sọlá ẹ̀ kó náwó ẹ̀. Ó yá sọlá. Ṣé ayọ̀dìdì ọ̀rẹ́ àbọ̀dá? Gbogbo aráyé kan ti mọ̀ ọ́ mọ́ bàbá.
Ṣebí lórí oore àbọ̀dá.
Ó yá náà bẹ̀rẹ̀ jó ẹ̀jọ́ ẹ̀jọ́. Sọ bẹ̀rẹ̀ jó ẹ̀jọ́ ẹ̀jọ́. Sọ bẹ̀rẹ̀ jó ẹ̀jọ́ ẹ̀jọ́. Ó yá sọlá sọlá ní ìrètí. Rúkà máì tí ì lọ pẹ̀lú. Ìsàsọ́lẹ̀ ìjọba kájọ́ lọ́dẹ̀. Òtútù mú aṣọ ń bẹ lẹ́yìn mọ́tò. Ìwọ náà máa wò lẹ̀ sọlá súnmọ́ mi. Ó yẹ kẹ́kọ̀ọ́ náwó ọpẹ́ kan báyìí. Òbá tó rogún wá, òbá tó rogún wáyé. Wọ́n má fẹjọ́ rẹ̀ sùn kan, wọ́n má fẹjọ́ rẹ̀ ṣèké, wọ́n má rojọ́ ẹ̀fẹ̀ ní tí ó fẹ́ràn rẹ̀.
Òbá tó rogún wáyé.
Bíbí àtúwọ́ mi,
Òbá tó rogún wáyé.
Aṣọ ní bèbí kúndé.
Sọlá mi máa wẹ̀.
Ìjẹ́ sọ́sẹ́ ní ọmọ tó nílẹ̀ lórí ìwọ̀n gbọ́dọ̀ ọkọ̀ sọlá ń bọ̀ lámì ọ̀rọ̀. Ọkọ̀ sọlá tó ta mọ́tò mi lọ́wọ́ àlejò. Orí burúkú ọ̀hún ní kọ̀ ẹ̀mọ́ ní kò máa rí.
Ṣe àṣẹ tí lè dùn máa ń yan ṣọlá náà ṣe ọba. Ṣọlá náà ń yọ. Òun má ṣàìná owó ọkọ. Àsopàgbẹ́rẹ́ nípa rẹ̀ ó náwó ọkọ lọ́wọ́lọ́wọ́ ṣọlá ní máa wò. Ṣọlá náà tó ojú ọba. Àyà ṣọlá tó ta mọ́tò ní sùìtì ní iṣẹ́ lọ́mọ bàbá. Òun náà òun náwó ọkọ. Òbá tó rogún wá, òbá tó rogún wáyé. Bọ́má fẹjọ́ rẹ̀ sùn náà, bọ́má fẹjọ́ rẹ̀ ṣèké, bọ́má lọ́jọ́ ẹ̀fẹ́ ní tí o fẹ́ràn ṣọlá, ẹ̀rọ má tó rogún wáyé o, ẹ̀rọ má tó rogún wáyé. Aṣọ mi dòdòdò. Ọ̀yà ṣọlá lẹ́yìn ẹ̀. Àyà ti jẹ́ ṣẹṣẹrẹ lọ́mọ tó ní lẹ́rọ mi ọmọ mi lẹ́yìn àtẹ ọmọ lẹ́yìn òwe. Òun náà náwó ọba. Orí burúkú kò ní mọ̀ ẹ̀ sọlá sọlá ẹ̀ṣọ́ mọ́ dúpẹ́. Tó sì ẹ̀ṣọ́ mọ́ dúpẹ́ dúpẹ́. Mo wà nílé sọlá lọ. Ọkọ̀ sóyè ti lè ní ní mo bá mọ̀ pẹ̀lú. Bóyá ẹ máa má kò mí jẹ mọ́ bí ti lómi. Ẹ má kò mí jẹ mọ́ bí ti lómi. Ẹ sọ máa kó mi jẹ lọ Amẹ́ríkà.
Èmi ni.
That shit sound good, right? Ọmọ kí wá bó bá jáyé títí. Ẹni fẹ́ni la máa fẹ́ náà ẹ bá mi kọ́ lọ ọmọ kí wá. Ọmọ kí wá máa gbọ́ níjà ní ìjọba wọn jẹ́ bá
Ó kúrò ńbẹ̀.
Ojú ti rádíò. Ẹ̀ńgẹ́lì gẹ́gẹ́ lọ́sàájọ́ bí ẹlẹ́ni. Àyà túnjí túnjí ní ìbátan kẹ̀kẹ́ túnjí túnjí.
Ó ta lọ́rùn gidi.
Kò wá ní burú forí igi wá. Kọ́ndé ní ìlà sínú búbàdì iwájú lójúkù ń gbé.
Bẹ́ẹ̀ ni ò parọ́.
Sùrájù aláǹjọ lọ́wọ́. Ṣùgbọ́n lọ fún ẹni mọ́ ní lóní kí wọ́n máa ní lárí. Ọlọ́wọ́n bá màmá Lọ́sọ̀lá Sùrájù mi. Pẹ̀lẹ́ tọ́jú kí wá ọlọ́rọ̀ mi. Sùrájù kí wá.
Àkàlákì.
Aṣojú sọ fún wípé bàbá onímọ̀ lọ́lọ́kùnrin kan lọ́jọ́ sí. Ó ní. Ẹ̀gbọ́n bí ayé sí Zọ́yẹ̀wò Akọrúkáyà.
Wàláì sàgbọ́n.
Ó sọ wípé bó lọ́wọ́ bá tẹ́. Òun yà láṣẹ sáàni torí wọ́n dá wọn lọ lè kó Èkó wá sámẹ́ríkà kí máa ìṣàgbára lè níyàn fi mí ga. Olówó bá tẹ́ ó yà ṣùgbọ́n àwọn aṣojú aṣojú kí wá wá tàbí ọba ó wá. Who keyed the mic now? Yeah, put it back in the.